Bàbá yín l'accident.
Àwọn obìnrin bí wọ́n máa command ìbọn kúrò lọ́wọ́ yín láì ṣe Sunday Igboho.
Mo rí kòrókòrò ọ̀rọ̀ yìí fún mi.
Problem.
Tí irú wa bá sọ pé kò sówó, kò ní ṣe pé kò sówó ń ta fẹ́ ṣe ló pọ̀ náà.
So why would one bastard tí wàá gbé pọ̀ sẹ́yìn tán tó wà fẹsẹ̀ sílẹ̀ tó máa fọwọ́ tì mí lórí tó má jẹ́ kí n rí mi? Wọ́n kẹ́sẹ̀ ìdààmú kí lè kẹ́sẹ̀ mọ́ra.
You saved my life, and I really appreciate it.
Ṣe rí nǹkan báyìí, ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó má bẹ̀rù. Eléyìí tá à ń ṣe, Ọlọ́run á gbà fún wa.
Ṣọ̀pẹ́ property mi tí mo lọ gbé, tí mo fi lọ yáwó fún ẹ ní bank, ṣọ̀pẹ́ àwọn bank ti gbẹ́sẹ̀ lé nísìn.
Ó ti máa sọ fún pàtì ẹ̀, ṣé microfinance bank ni wọ́n lọ ní?
Àwọn tó bá ń hùwà bíi Ṣínà yẹn la máa ń pè ní lè mọ́ṣ lè ṣe lè mọ́ṣ, that is to say, amọ̀niṣe ni.